Tọ́ ọ̀rọ̀ ti tún di yánpọnyánrin lórí ayélujára o. Àwọn ènìyàn wọ́n ti gbaná jẹ lórí ayélujára wípé ìwà ìgbéraga pátápátá òun ni Fúnkẹ́ Akíndélé, ìyẹn Lafunky Baby, pé òun ló hù sí Pasuma o. Gbogbo àwọn ènìyàn àti olólùfẹ́ bí wọ́n ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Fathia Williams, bẹ́ẹ̀ náà ni a ṣe rí Saheed Balogun náà tí àwọn náà jáde tí ẹ gbọ́ báwo ló ṣe ṣẹlẹ̀. Tó ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ń lọ nígboro ayé àti bó ti ń gbóná fẹlifẹli. Tó àwọn ènìyàn mà ti gbaná jẹ lórí ayélujára. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé ti tún bẹ̀rẹ̀ bí ìṣe rẹ̀ wípé níṣe ni ó tún gbójú sókè ló gbójú fún bàbá wa, ìyẹn ọ̀kan lára àwọn olórin fújì tí orúkọ rẹ̀ ń jẹ́ Alábí Pasuma, ní wípé bí wọ́n ti pàdé lóde àríyá níṣe ló tún gbójú fún gẹ́gẹ́ bó ti tẹ̀ bá sì gbàgbé ṣe mọ̀ pé wọ́n ló gbójú fún Tóyìn Abraham, ìyẹn ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n tún mọ̀ sí Oversabi Aunty. Wọ́n ní bó ṣe gbójú fún náà nìyẹn, eléyìí táwọn olóyìnbó ń pè ní pé ó snob èèyàn. Òun náà ni wọ́n ní ó tún ṣẹlẹ̀ o, wípé ó tún ṣe bẹ́ẹ̀ fún Alábí Pasuma. Tó Fúnkẹ́ Akíndélé ò bá dákẹ́ o, bóun náà ṣe tutọ́ sókè ló fojú gbà á nìyẹn. Ó ní kí ló máa ń ṣe gbogbo àwọn bloggers àti àwọn tó máa ń gbé ìròyìn òfegè àti ìròyìn ẹlẹ́jẹ̀ kiri lórí ayélujára báyìí ná, wípé ṣé nítorí wípé kí ẹ̀yin kẹ́ ẹ lè máa rí àwọn alátẹ̀lé, ìyẹn àwọn followers, àti àwọn tí yóò máa nífẹ̀ẹ́ sí àwọn ohun gbogbo tẹ́ ẹ bá ń fi sórí ayélujára, ìyẹn àwọn tó máa máa like ẹ̀, òun náà ni ẹ ṣe máa ń sọ oríṣiríṣi àwọn nǹkan tí kò bá ikùn gbé, àwọn kò bá kùn gbé ọ̀rọ̀ tí ẹ máa ń sọ sí orí ayélujára. Ṣé ẹ ti gbàgbé wípé àwọn tẹ́ ẹ̀ ń sọ fún náà ẹlẹ́ran ara bíi tiyín òun ni àwọn náà ni? Ló ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè lórí ayélujára. Ó ní òun ò gbójú fún Pasuma o, nítorí wípé ẹ̀gbọ́n òun, bàbá òun àti aláwòkọ́ṣe òun, òun ni Pasuma jẹ́. Tọ́ báwo ni òun ó ṣe wá máa gbójú fún, báwo lòun òun ṣe máa rí ní òde àríyá tí òun wá ní kí, wípé kódà nígbà táwọn pàdé lóde àríyá níṣe ni òun kì tọ̀wọ̀tọ̀wọ̀ gẹ́gẹ́ bó ti yẹ kóun kí àgbàlagbà ní ẹni tó ju òun lọ. Ṣùgbọ́n àwọn ará orí ayélujára, àwọn tí wọ́n máa ń gbé ìròyìn òfegè ni wọ́n kàn ń gbé ìgbékúgbé káàkiri lélẹ́yìí tí wọ́n fẹ́ fi dá wàhálà sílẹ̀ láàrin àwọn, wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Tọ́ ó yá, ó wá yẹ kẹ́yìn náà mọ ìdí tí Làfúnkì fi sọ̀rọ̀ sókè báyìí. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ní bá a bá dákẹ́ tara ẹni á bá ní dákẹ́, òun lòun náà ṣe o, ló fi sọ wípé ó yẹ kí òun fún wọn lésì káwọn èèyàn má máa rò pé lóòótọ́ lóòótọ́ òun ni òun kájú ńlẹ̀ fún bàbá Alábí Pasuma, nítorí pé òun ò ṣe bẹ́ẹ̀. Ṣe sì mọ̀ pé ara ẹnu ara ẹni la fi ń kọ́ mi ò jẹ, torí rẹ̀ ló ṣe sọ̀rọ̀ sókè tó fi ní òun ò ṣe bẹ́ẹ̀ o, nítorí wípé ẹ̀gbọ́n àti aláwòkọ́ṣe òun, òun ni Alábí Pasuma jẹ́. Ó wá ń jáwé ìkìlọ̀ fún gbogbo àwọn tó máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ayélujára wípé kí wọ́n kọwọ́ ọmọ wọn bọ́ṣọ o, kí wọ́n ó yéé sọ àwọn ohun tí ojú wọn ò rí, kí wọ́n sì yéé dá wàhálà lẹ̀ láàrin àwọn eléré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Tọ́ bí a ti rí tí gbogbo àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ Fathia Williams tí wọ́n ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ nípa ti eré rẹ̀ èyí tó ń bọ̀ lọ́nà tí ó ti ṣe movie premiere rẹ̀, òun náà ni wọ́n ń sọ wípé bí gbogbo àwọn ènìyàn ti wá gbárùkù tí wọ́n ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ yìí, bẹ́ẹ̀ la ṣe rí tí Saheed Balogun tóun náà jáde tì í, bẹ́ẹ̀ ló fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ tó sì ń bá polówó àwọn eré náà ní kíkankíkan. Eléyìí mú kí inú àwọn olólùfẹ́ wọn kó dùn jọjọ wípé ìfẹ́ òtítọ́ òun gan ni Saheed Balogun ló ní sí Fathia Williams o. Àti ẹ̀ wá rí bí ọmọ wọn, ìyẹn Khalid Balogun, bí ó ṣe bọ́ síta ló bá lọ bá bàbá rẹ̀ pé kí ó jọ̀ọ́ jàre kó bá ìyá òun kó bá polówó eré rẹ̀, nítorí pé ó ti ná owó tó pọ̀ sí i. Lákọ̀ọ́kọ́ àti ẹ̀kọ́kọ́ rí wípé nínú fọ́nrán yẹn wípé Saheed Balogun kọ̀ wípé ṣé bí ara lé làwọn ṣe yẹ kí àwọn tún máa polówó rẹ̀ ni, ṣùgbọ́n a rí bí ọmọ yìí bó ti fún ní àwọn ìdí tó fi yẹ kí ó bá polówó rẹ̀, wípé bí Bí ènìyàn bá ti pe gbá rẹ̀, òun náà ni gbogbo àwọn èèyàn ó bá pè é. Bó bá pè é ní àwo táǹgànran, wọ́n bá pè é láwo táǹgànran lélẹ́yìí tó yẹ pé wọ́n bá pọ́n lé dáadáa. Tó bá sì pè é ní àáká ìkákùọ́ àbí ìkólẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bá pè é tí wọ́n sì bá fi kógbẹ́ gan pẹ̀lú. Tọ́ eléyìí la ṣe rí tí Saheed Balogun lòun náà bá bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí ní fọ́n tata, tí ó sì ń bá Fathia Williams tó sì ń bá polówó eré rẹ̀ yìí. Nígbà tó bá polówó eré yìí tán, tó tún sọ oríṣiríṣi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn owó òun làwọn ti ná sí eré yìí, pé kí àwọn èèyàn jọ kí wọ́n gbárùkù ti àwọn, nítorí pé yóò máa dé sí gbogbo sinimá káàkiri àti ní Nàìjíríà àti lókè òkun ní ọjọ́ 1 oṣù karùn-ún èyí tá à ń wò lọ́ọ̀kan lọ́ọ̀kan. Ṣùgbọ́n níṣe ni ó tún gbárùkù tì ní nígbà tí wọ́n ṣe movie premiere rẹ̀ ní eléyìí tí wọ́n ṣe kọjá láìpẹ́ yìí. Tọ́ òun ni a ṣe rí tí Saheed Balogun tó bá polówó eré yìí o. Ṣùgbọ́n nǹkan kan ló wá yani lẹ́nu níbẹ̀ nígbà tí yóò ṣí páálí eléyìí tí Khalid tó gbé wá tó fi ní kó bá polówó, ìyẹn invite box, tí yóò ṣí, ọmọ yìí mà ti kó gbogbo ẹ̀bùn tó wà nínú rẹ̀. Ni ó bá sọ wípé à ṣé ń ṣe ni kó lọ bí a bá ìyá rẹ̀ kó bá òun gba ẹ̀bùn tí tòun wá, torí òun ò ní gba páálí òfìfo ẹ̀. Báyìí la ṣe rí tí wọ́n fi ṣàwàdà tí wọ́n ṣe dáadáa nínú fọ́nrán yìí, tá a sì rí i pé nǹkan tí wọ́n ṣe yìí, nǹkan tí ó dáa àti tí wọ́n ṣe nínú ìfẹ́ ni. Tó bí gbogbo àwọn ènìyàn ṣe wá ń gbárùkù tí Saheed Balogun náà ṣe gbárùkù tí, bẹ́ẹ̀ la ṣe rí tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, ìyẹn bíi àtọ Múyìwá Adémọ́lá, àwọn gan náà, àwọn náà bọ́ síta. Níṣe ni wọ́n tú yáyá tí wọ́n tú yàyà tí wọ́n bá polówó eré yìí, nítorí pé iṣẹ́ takuntakun òun ni Fathia Williams ló ṣe sínú eré tó porúkọ rẹ̀ ní Ẹfúnróyè yìí. Madam Sajẹ, àwọn gan ògbẹ́yìn níbi tí bíbá Fathia Williams polówó eré yìí ní bẹ́ẹ̀ la ṣe rí tí Madam Sajẹ tí wọ́n gbé ìlú gángan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde eré yìí fún gbogbo àwọn olólùfẹ́. Fúnkẹ́ Akíndélé gan òun náà gbẹ́yìn nípa pípolówó eré yìí. Bẹ́ẹ̀ la ṣe rí Lọlá Àlàó àti àwọn ènìyàn bẹ́ẹ̀ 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 tí a ò lè dárúkọ tán nínú fọ́nrán yìí. Òun náà ni a ṣe rí tí wọ́n bá polówó eré yìí dáadáa. Bẹ́ẹ̀ la sì ṣe rí tí gbogbo wọn sì gbárùkù tí. Ẹ ó rí i pé nǹkan tó dára lọ́pọ̀lọpọ̀ òun ni àwọn tó wà ní industry òun ni wọ́n ṣe fúnra wọn yìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn kí wọ́n lè tẹ ẹlòmíì náà síwájú, kí wọ́n lè máa tẹ ara wọn síwájú. Ṣe mọ̀ wípé àwọn Yorùbá kúkú sọ wípé àgbájọwọ́ òun la fi ń sọ̀yà. Tó eléyìí la rí tó ń fò káàkiri lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ní ìfarabalẹ̀ láti máa gbọ́ wa. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wò wá náà, ìyẹn náà ò ní fọ́. Àwa náà ò ní ṣaláì má lè máa mú àwọn ìròyìn òun náà wá fún yín ní bó ṣe ń lọ àti bó ṣe ń gbóná fẹlifẹli. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀ yín. Ó dìgbà kan náà.